Ṣẹ́yìn náà ti gbọ́ ní táwọn ènìyàn ń sọ nígboro ayé lọ́rọ̀ Ìyábọ̀ Òjó, eyín bó ṣe dé padà sílùú Nàìjíríà láti ìlú Tanzania, ibi tó ti lọ́ọ́ bá eyín ọmọ rẹ̀ Priscilla Òjó tó ti lọ́ọ́ bá a sọ lọ́jọ̀jọ̀ ọmọ. Gbogbo yín náà lẹ sì mọ̀ yìí pé òun àti Very Dark Man àti Naira Marley wọ́n jọ ń fa ọ̀rọ̀ kan lọ́wọ́ kó tó di pé Ìyábọ̀ Òjó kó tó di pé lọ sílùú Canada, láti ìlú Canada lọ sílùú Tanzania. Àwọn ènìyàn wa ní ó ṣeé ṣe kó jẹ́ pé Ìyábọ̀ Òjó ó mọ̀ọ́mọ̀ fi ìgbà tí yóò dé sílùú Nàìjíríà sí ìgbà tí Very Dark Man náà bá ti kúrò ní Nàìjíríà. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ fix ẹ̀ síbẹ̀ ni. Tí ẹ bá gbàgbé sẹ́yìn pé Very Dark Man ó náà wà nílùú China. Àwọn ènìyàn ní, "Queen Mother àti mọ̀ strategy yín, ẹ mọ̀ọ́mọ̀ fix pé kẹ́ ẹ lè bá dé sílùú Nàìjíríà lásìkò ìgbà tí kò sí Very Dark Man lé." Àwọn ènìyàn tí ẹ gbọ́, kí ni èrò tiyín? Ṣẹ́yìn lérò pé Ìyábọ̀ Òjó mọ̀ọ́mọ̀ sí bẹ́ẹ̀ ni, àbí ìgbà tí dídé sí Nàìjíríà rẹ̀ tó tó náà ló tó dé, àbí ìbẹ̀rù Very Dark Man ló? Àbí sáà lè sọ pé ìbẹ̀rù Very Dark Man ló mú Ìyábọ̀ Òjó ló fi ṣe bẹ́ẹ̀? Ẹ gbọ́, tí Very Dark Man bá dé, ṣé ẹ lérò pé ọ̀rọ̀ náà yóò padà di wọ́wọ́wọ́ láàrin VDM àti Ìyábọ̀ Òjó?